We are still at Gani Fawehinmi Park here in Ojota, Lagos. These are the Osun women.
Ẹ̀yin táwọn wá ìtì ẹ̀bọ síwájú ẹ̀wọ̀n láriwo òsì tó ń pa lórí.
Kí nǹkan má ṣe wá, kó má ṣe gbogbo wa, gbogbo àwa tá a lọ, kí nǹkan má ṣe wá, ká lọ re, ká bọ̀ re, ká bọ̀ re o, ká bọ̀ re o. Oòduà kó gbè wá, Odùduwà kó gbè wá, Oòduà kó gbè wá, ilẹ̀ Oòduà gbè wá.
Ilẹ̀ Oòduà gbè wá iṣẹ́, ilẹ̀ Oòduà gbè wá.
One nation now.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká wà lójú kan, ẹ jẹ́ àpọ̀.
Ẹ jáde o, ẹ jáde o. Ẹ jẹ́ ká wà lójú kan. Ẹ jẹ́ wà lójú kan.
Lórí Yorùbá nation.
Ẹ jáde o, ẹ jáde o.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Ẹ jáde o, ẹ jáde o, gbogbo ẹ̀yin Yorùbá, ẹ jáde.
Ẹ jáde, ẹ jáde tán.
Àwọn táwọn lè jẹ́ ká wà lẹ́yìn ló go ibà kíláwà.
No going back.
Ó ti yé, ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ. Ìlú Èkó, ilẹ̀ Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá la wà, ìlú wa la wà. Ó ti yé, àkúrẹ́ Haúsá, ilẹ̀ Ìgbò, ìlú wa la wà. No going back, no going back. Ìjọba Nàìjíríà ò lè pa wá.
Àwọn máa sọ yín ni àbí kí n sọ bàbá yìí kán gbogbo àwọn àgbà.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé ilẹ̀ Odùduwà yìí gbogbo wa. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé ilẹ̀ Odùduwà yìí tí gbogbo wa ní. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé
The police just threw tear gas at the Osun women and men. I don't know why these officers are doing like this. These are old men and women. Ah, my God.
Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Jáde bọ́ta. Mo ní kí àwọn ọmọ bá jáde bọ́ta fún wàhálà ṣẹlẹ̀.
Hey,
We want peace.
Of self-determination.
Peace. Peace. Peace must reign. Peace must reign.
Self-determination. We want peace.
Self-determination.
Self-determination. Peace.
Àbí yóò fún mi dà? Fún mi. Àdúrà wa gbà, àjọṣe pẹpẹ, a ti sọ̀rọ̀.
It's Koiki Media. We bring the world closer to your doorstep. We are still at the Yoruba Nation Now rally happening right now here in Lagos, at Ojota, Lagos, Nigeria.
I want to be able to communicate with the whole world and with the police.
And the Inspector General of Police is aware of our. Yes! We are peaceful people and we are ready to cooperate with the police. We need you to protect us. It will be a very peaceful rally. There is no need to shoot tear gas. There is no need to shoot a gun. We are people of peace. And that's why, you see, don't run from us. We will not run from you. But let us cooperate together to make this a successful rally. Please, we don't have anything against the police. The police are our people. We don't have anything against the army. The army are our people. But we need to cooperate together so that you know you shouldn't attack us. We are not the enemy.
Your name, sir?
We want to move to that place, to the road at the back there. And we need you to protect us. We are peaceful people. But what we want is Yoruba nation. Just recognize that. We will be there. Ẹ má yin tear gas, ẹ má yin nǹkan. Ẹ ṣáà fi wá lẹ́gbẹ̀ẹ́. Àníjà àdàlúrú. Àdàlúrú o, ẹ jọ̀ọ́. Please understand that we are partners in progress and we are here to make sure that we have a fantastic Yoruba nation. Please, that's what we have come to appeal to you. So tell your police friends, tell your other officers that we are Akiola Polu Akiola, that we are here not to fight you, but to express ourselves.
What's your name, sir? Your name, sir?
That is all. Don't shoot any tear gas. Don't shoot any gun.
I've been trying to ask
There's a letter to the IG here.
for who is in charge here, and nobody has come up to say he's in charge. So what we are saying is that all those who want to do the rally, they will move to that street so that the traffic will not be obstructed. They will move to that street and do the rally there so that the road will be free.
All right.
That's what we are.
Okay, gentlemen. Tell them what to do.
Wow, tear gas again. Oh my God. Wow. Bike, bike, bike. Gbé mi lọ síwájú. Gbé mi lọ wájú. Kéètì, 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 Kéètì. Kéètì tán náà.